Ẹ kú kalẹ̀ gbogbo ọmọ Yorùbá. Báwo lójú ọjọ́ ọ̀dẹ̀ ọ̀dà bí? Tí wọ́n ní sọ̀rọ̀ sínú ayé. Àrùn kan bí àwọn bàbá wa ń pè ní àgbààná. Àgbààná. Nínú àrùn tí máa bàtà yé ẹni jẹ́ ọ̀kan ni. Bí kéèyàn ní HIV, hepatitis, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ náà làwọn àrùn tó jẹ́ spiritual disease. Àwọn ẹlòmíì pé rò pé bóyá kí wọ́n tani lọ́fà nìkan ni àrùn tó le. Ah! Èyí jù bẹ́ẹ̀ lọ ń bẹ o. Tí sọlé ayé ilé ọlá dahoro. Ọ̀kan ní àgbààná. Tí ayé bá fi àgbààná sínú ọrọ̀ èèyàn, ó burú jà àmì kórìíra lọ. Àgbààná ó burúkú ju àmì kórìíra lọ. Ẹ lọ bá ń wá ìgbé ayé kòótọ́ kó pọ̀ rẹpẹtẹ. Ewé àrùn palẹ̀ kó pọ̀ rẹpẹtẹ. Ẹ́ panumọ́ àbo, panumọ́ àbàfè, ẹ bá ń tọ́jú ẹ̀. Owó ẹyọ tí ò lújú iyekíye. Ẹ wá gún gbogbo ẹ̀ pọ̀, ẹ fọṣẹ kó. Ẹni kó ń tọ̀ wọ́n fún díẹ̀ sínú ìpara, kó máa fọṣẹ yẹn wẹ̀. Tó bá ti wẹ ọṣẹ yìí tó pé bí ọjọ́ 7 kó ṣe sàárà fẹ́yàn méje. Tó bá wẹ̀ pọ́jọ́ 8 kó ṣe sàárà fẹ́yàn mẹ́jọ. Tó bá wẹ̀ pọ́jọ́ 9 kó ṣe sàárà fẹ́yàn mẹ́sàn-án. Ẹ̀ ń tẹ̀lé mi. Ìbá má lo kànkàn onígi, ìbá lo kànkàn onírin, ìbá lo kànkàn oníke, kó sá ti wẹ̀. Wọ́n bá lo kànkàn tó fi ń wẹ̀ ní tẹ́lẹ̀, kó àní ó sá ti wẹ̀. Ẹ dúpẹ́ fọlọ́run. Aburú náà ó sì yọ dànù kó nu ayé rẹ̀. Ọlọ́run fún àwọn Yorùbá lọ́gbọ́n o. Èyí jẹ́ kan nínú ọgbọ́n táwọn bàbá wa máa lò fi tú yẹn lẹ̀ kúrò nínú ìgbèkùn àgbààná. Tí a bá jẹ́ bílíọ̀nìyà yóò sọ dolòṣì nísinsìnyí sí kíákíá. Bẹ́ẹ̀ ni. Àrùn ni, ó ṣòro fojú rí. Ó ṣòro fojú rí. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà tí mo fẹ́ fi lẹ̀ yìí, ẹ pè nọ́mbà yìí, tẹ́ bá pè tí ọ̀lẹ́ bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀. Màá tún fún yín láwọn extra nọ́mbà méjì sí. Ẹ pè àwọn. Pípè lásán làwọn wà fún wọn sí fún WhatsApp. Tẹ́ bá ti wá pa àwọn náà tí ọ̀lọ́, a jẹ́ pé mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ẹ yẹ mú gègé ẹ̀kọ́ lẹ̀ +234 8032983298, +2348032983298. MTN ní ẹ tẹ́ bá ti pè tí ọ̀lọ́, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀. Ẹ yẹ mú gègé kọ àwọn nọ́mbà tuntun yìí lẹ̀ o: +234 80 8 890 38658. Ẹ tún gbọ́: +234 80 890 38658. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ jẹ́ fún yín ní Glo kan sí: +234 70 59 78 00 34. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí: +234 70 59 78 00 34. Ẹ jẹ́ fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin kan sí. Plus nọ́mbà Benin ti lé méjì sí o, àwọn á sọ fún yín: +229 01 54 65 19 28, +229 01 54 65 19 28. Yẹ́yẹ́ gbogbo wa kò ní yẹ́ ẹ lẹ́. Ìtọ́jú ara lánàá ewé àtegbò.
Ìṣèbéèrè nípa ìrìn àjò ayé ẹni, ẹ kàn sí Lukman ọmọ Ayédáadé, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Níbo lọ̀dọ̀ mi lórílẹ̀‐èdè Benin? Dégàkàn ni. Bá ti dé Dégàkàn, máa bọ̀ wá. Lẹ́yìn ọjà Dégàkàn, níbi poissonnerie tó wà ńbẹ̀, ọ̀dọ̀ mi nìyẹn. Ọ̀dọ̀ mi nìyẹn. Yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́, tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa. Iṣẹ́ ìparí ọdún ó ti ń délẹ̀ o. Ẹni tó bá fẹ́, ẹni tó bá ń fẹ́ ti délẹ̀ o. Àwọn èèyàn wa lórílẹ̀‐èdè Benin, iṣẹ́ ìparí ọdún wa dí mi ni. Ẹ̀yin èèyàn wa ní Nàìjíríà, iṣẹ́ ìparí ọdún wa 20,000 ni. Ó sì jẹ́ nù. Á dára fún wa o, tiwa lọ́lọ́run ó ṣe o, kò ní ṣe tọ̀tá wa o. Ẹni bá wù ó lè sanwó kalẹ̀. Ẹni bá jẹ́ pé tó bá délé kò fẹ́ pọ̀ rárá, ìwọ̀nba ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti sanwó kalẹ̀, kálukú ti ń gba iṣẹ́ wọn. Àwọn èèyàn wa díẹ̀díẹ̀ àwọn gbà tí wọ́n gbà ká tó travel. Tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa o. Bí tó yìí bá dọ́wọ́ rẹ̀, má dé mọ́lé. Ẹ̀pin ni, ẹ̀pin kọ́kálé kọ́kákó. Má pè mí béèrè béèrè lọ́wọ́ mi o. Wọ́n tó fẹ́ béèrè nípa ìrìn àjò ayé rẹ̀ àbí wọ́n tó fẹ́ tọ́jú ara rẹ̀, wọ́n ní kó pè mí. Àbá fẹ́ join private group, owó ni wọ́n fi ń wọ bẹ́ẹ̀ o. 10,000 lọ́sàn-án, àbá fẹ́ join bẹ̀. Bákan náà, wọ́n tó gbé láti French country lọ, wọ́n tó bá fẹ́ wọ bẹ̀, sẹ́mi, òun ló fi wọ bẹ̀. So, ó sì jẹ́ ní tóṣù bá parí, ẹ máa sanwó mi. Tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa. Ire o, ire kàbìtì.